You are the landlord, kò yẹ kó gbagbakúgbà mẹ́.
Àbí èmi mo kọ́ lé mi.
Arábìnrin.
Woman!
Mo fẹ́ do bẹ̀rù Ọlọ́run.
Fear the Lord.
Bẹ̀rù Ọlọ́run.
Fear the Lord.
Wo gbé ọmọ kékeré.
This little child.
Ah! Kábíyèsí Ọlọ́run lọ́dún rẹ̀. Wo gbé rìgálí ọmọ ẹ lọ́wọ́ arábìnrin.
Give this innocent child a cigarette.
Ṣé ìyàwó?
Irọ́ ya wèrè.
Ṣé mo wá bá yín níjọ ni? Wọ́n sọ pàyà ni.
Èmi òjijì òjíṣẹ́ Ọlọ́run. Wòlíì mi èyí o.
Níwájú ilé mi.
Wòlíì mi èyí o.
Ẹ wá ń sọ̀rọ̀ sí mi yàkàyàkà.
Mo ní.
Àbẹ́!
Oníjàkọ̀!
Wòlíì ni wọ́n! Wòlíì ni wọ́n! Wòlíì takú yàrá yà.
Ẹ máa gbà mí kẹ́, ṣé ó pọ̀jù kọ́ ọmọ rẹ jalè kí n bá wí?
Èmi ni ìyá olè àmì. Ó pè mí ní ìyá olè àmì, máa fún ẹ ń sáìsì ẹ̀ ń sìn.
Táìsì onígbọ́ lọ́wọ́ rẹ̀.
Máa fún ẹ jẹ tó ṣẹ́nu ẹ̀yẹ mú ni.
Bí mi bá tiẹ̀ wá gbọ́ fún Yorùbá kọ̀ọ̀kan náà, ìkan yẹn náà mo gbọ́ ó pè mí lólè.
Ṣé ó pọ̀jù tí mo bá sọ irú ẹ̀ sí ọ ni? Ẹ́ kí ló fẹ́ ṣe gan?
Ó gbà létí o. Ṣé wọ́n fi ṣe yín ní? Ayé yín ṣe rí báyìí mọ́, ariwo lọ́tùn, ariwo lósì bí ẹkún àkọ́kọ́ jẹ́ kí ló dé? Bẹ́ẹ̀ mi ṣe wá ìdí ìsìn ṣe bí méjì péré ni mo fẹ́, bàbá mi fẹ́ 21. Ayé wọn ò dé bàjẹ́ báyìí.
Má ṣe kí ni mo ló ti rẹ̀ mí? Kí ló ṣe kòkó ń sú ẹni?
Kí ló sùn mí bẹ̀?
Ó jẹ́ bí búrẹ́dà tẹ̀wá ni.
Ó mèkó má bàyé mi jẹ́ o. Má bàyé mi jẹ́ torí o ti jí mi lẹ̀ gidi gan bí mo ṣe wà. O lè wá sọ fún mi pé o ò ṣe mọ́ nígbà tó ti jí mi lẹ̀ tán.
Ta ló mi afẹ́ wò sí wò ń kókó? Ta ló mi afẹ́ wò sí wò ń kókó?
Wò kókó.
Kàkà kí n fẹ́ wò sí làbá Bájá bá ti bí owó á wọlé.
fowó rajà.
Ẹ gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀.
Ta ló mi fẹ́ wò sí wò ń kókó?
Àwọn ọmọ ìlú.
Ẹ̀yà sí mímọ́, ẹ̀yà sí mímọ́, àgọ́ ẹ̀yà sí mímọ́, ẹ̀jẹ̀ mímọ́ ẹ̀yà sí mímọ́, ẹ̀fẹ̀jẹ̀ ẹ̀yà sí mímọ́, ní orúkọ Jésù, ẹ̀yà sí mímọ́, Olúwa ẹ̀yà sí mímọ́, àmín.
Bàbá mi gbàdúrà ìṣẹ́gun. Ogun àìrí, ogun rírí, Olúwa mẹ́jẹ Jésù Kristo ń wẹ mọ́. Tọ́lọ́run Olódùmarè ló bá mi ṣẹ́gun kù ó.
Ó yá.
Jésù yẹ gbóhùn àdúrà sókè.
Jehovah Jésù Kristi Michael mímọ́, Olúwa ẹ ṣẹ́gun fárákùnrin, Olúwa ẹ ṣẹ́gun fún, Olúwa igun ìdílé ìyá, ẹ ṣẹ́gun fún, Olúwa ẹ ṣẹ́gun fún,
Olúwa ẹ ṣẹ́gun fún, ẹ ṣẹ́gun fún, Jésù ẹ ṣẹ́gun fún ọmọ yìí, torí pé ẹ̀jẹ̀ Jésù ti ṣàn fún ọ ní orí ìjà àgbélébùú. Ọmọkùnrin rẹ yìí, ẹ̀jẹ̀